Ó ti takora. Bíbélì sì sọ pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ó ní nínú ẹ̀ ní àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Nígbà tí òbí tó ìyá tó jẹ́ pé ara ẹ̀ ní ọmọ yẹn ti jáde, tó ní dandan kan sí ọmọ ní kíákíá.
Conflict wà ní interest wọn.
Conflict ti wà ní interest wọn. Òun ló fà á tó fi dàbí pé gbogbo justice tán ṣì ń wá sà. Àtọ́ àbá gbàdúrà mi ní parọ́ fún yín sà, àti rí justice máa le. Òótọ́ ọ̀rọ̀ mo dẹ̀ sọ yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Tán bá gbàdúrà àbí tí wọn ò bá fohùn fẹnu papọ̀ sọ́nà kan, fohùn ṣọ̀kan.
Oh. Òun náà ni. Nínú when we have agreement, we can be able to pray. Tí ò bá tí ì sí agreement, kò lè sí àdúrà.
Ìdájọ́ òdodo yẹn ò tí ì dájú.
Kò tí ì dájú sà, àyàfi tí wọ́n bá lè fohùn ṣọ̀kan tàbí kí wọ́n gbàdúrà fẹ́ni tó ń wá justice. Agbára kan wà tó máa ń tẹ̀lé ìran sà.
Pé vision rírí.
Ó mo pàṣẹ sínú ayé ìwọ tó ń ṣàmì, gbogbo ìran òdì àtàlá òdì tó lòun ó ṣẹ̀mọ́ lọ́ra lára tipátipá, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kò yí dànù. Ọ̀pọ̀lọpọ̀ ń wá ìran ṣùgbọ́n wọn ń gbégbèsè. Òun dẹ̀ ló ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ abiyamọ. Ìdí rèé tí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ sà, ìran tẹ́ ẹ bá máa sọ, tẹ́ ẹ bá ti mọ̀ pé agbára òkùnkùn kò ní í jẹ́ kán lè ṣe èyí tó yẹ kán ṣe, ẹ jọ̀ọ́ sà, ẹ má sọ mọ́, torí pé ó pọ̀lọpọ̀ nínú ikú tó ń pa àwọn ọmọ ológun ní rèwerèwe. Aládùá ojú àríran lọ. Ẹ gbọ́ Yorùbá yẹn sà. Aládùá ojú àríran lọ. Wọ́n jíṣẹ́ fún ọ pé kò ṣe nǹkan òní, tó bá dọ̀la wàá máa ṣe, tó bá dọ̀tún la wàá máa ṣe. Ó mọ̀ wípé tó o bá tètè gbégbèsè yẹn sà, ìran yẹn máa ṣẹ. Tó bá jẹ́ bí ni, tó bá jẹ́ pé ire ni, wọ́n ní jó ṣẹ.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ á tún bára wa sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́gbò bí ẹni owó ẹ̀kún. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi ò, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tóródó èdè pọ́nmi èdè múmi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́ jédé lédè dẹ́dẹ́dẹ́ lédè tí fi wì í yọ̀tọ̀ mi. Èmi kọ́, Ọlọ́run ni. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò ní wákàtí yìí. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé parí, nítorí pé àwọn tí ó ṣe yín láǹfààní ń bẹ lórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ẹni tó ń láǹfààní láti máa gbọ́ mi tó dẹ̀ ń wò mí. Mo dẹ̀ kí atọ́kùn wa. Lórúkọ Jésù, yóò dára fún yín.
Àmín. Orúkọ yín sà?
Orúkọ mi ni Prophet Taiwo Ṣolóye, bàbá orí òkè àṣẹ àtagbára, látorí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ tá a wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn.
Ǹjẹ́ lẹ ní nǹkan kan tọ́lọ́run fi tọ́ yín lọ́kàn tàbí tó wá sí yín lọ́kàn láti ṣàlàyé fáwọn èèyàn ìlú tí ó ṣàǹfààní fún wọn?
Ohun tí Olúwa bá mi sọ, ó jẹ́ nǹkan tó lágbára, pàápàá jùlọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn ń sọ lọ́wọ́lọ́wọ́.
Kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n ń sọ lọ́wọ́?
Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa. Bíbélì sọ wípé láti ti kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ó ní nípasẹ̀ ọ̀rọ̀ la dá ayé àti ọ̀run àtohun gbogbo tó wà nínú ẹ̀. Lẹ́yìn rẹ̀ kò sí nǹkan kan tá a dá. Ọlọ́run ọ̀rọ̀, sọ̀kalẹ̀. Gbogbo àwọn etí tí ó gbọ́ wa, lórúkọ Jésù, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣe wọ́n láǹfààní. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó tú wọn sílẹ̀. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi lórí ikú tó ń pa àwọn ọmọ ológo ní rèwerèwe, òun ni Ọlọ́run fi sí mi lọ́kàn láti wá sọ nípa ẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ gan nígbà tá a bá rí àwọn ọmọ ológo tó jẹ́ pé wọn ò tí ì mọ adùn ògo tí wọ́n fi ń fi ayé sílẹ̀ lójijì. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ lè rí àmì ṣe lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Gbogbo ọmọ tó tinú yín jáde, lórúkọ Jésù, wọn ò ní kú mọ́ yín lójú. Gbogbo ọmọ ológo èyí tí ó gbé ògo ìdílé yín dìde, gbogbo ọmọ ológo èyí tí ó múnú yín dùn, tí ó sọ ìdílé yín di olókìkí àti mímọ̀, lórúkọ Jésù, wọn ò ní kú mọ́ yín lójú. Sà, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni sà, téèyàn bá gbọ́ pé ọmọ ológo kan kú nínú ìdílé kan. Ó jẹ́ nǹkan tó máa ń bà mí lọ́kàn jẹ́, pàápàá jùlọ àwọn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé nígbà tí mo rò lọ sọ́tún, tí mo rò lọ sósì, ó bá mi ní ẹja fún Nítorí pé ó jẹ́ nǹkan tí ò ṣe é máa fetí gbọ́.
Bí àwọn wo lèyí tí?
Pàápàá jùlọ fún irú ìránṣẹ́ Ọlọ́run tí àwa náà jẹ́ kan. Irú àwọn eléyìí tí mò ń tọ́ka sí, àkọ́kọ́ bẹ̀, eléyìí tá a ti ń sọ láti bí ẹnujọ́ mẹ́ta tó jẹ́ ti ikú Mohbad. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà tún wá ní ti ikú Sisi Quadri.
Àwọn ọmọ tó lógo tí wọ́n popular.
Àwọn ọmọ ológo tí Ọlọ́run dìídì yàn lọ́tọ̀ nínú ìdílé kan, tó dẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ àrídùnnú ìdílé yẹn, tí wọ́n tún jẹ́ bí òpó ilé nínú ìdílé kan tí wọ́n wà. Ó wá jẹ́ nǹkan tí mo wá bẹ Ọlọ́run pé, Olúwa, kí ló ń fà á tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀? Ìdí nìyẹn tó Olúwa fi sí mi lọ́kàn wípé kí n sọ̀rọ̀ lórí ikú tó ń pa àwọn ọmọ ológo ní rèwerèwe. Nígbà tí mo wá bá Ọlọ́run sọ̀rọ̀, Olúwa wá ní kí n kọ́kọ́ wo nǹkan kan o. Ṣé mo mọ̀ pé nǹkan kan ni ó ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀? Bíbélì sọ, ó ní obìnrin ó fi ilé bàbá tiẹ̀ sílẹ̀, yóò lọ bá ọkùnrin, wọ́n wà parapọ̀, wọ́n ó di ọ̀kan.
Lọ́kùnrin yóò fi lé bàbá tiẹ̀ sílẹ̀, yóò sì fà máa yá rẹ̀, àwọn méjèèjì yóò sì di ara kan.
Bẹ́ẹ̀ ni sà. Yóò fà wọ́n wá di ọ̀kan. Bẹ́ẹ̀ ni sà. Nígbà tán bá tó di ọ̀kan ni wọ́n ó tó láǹfààní àti jọ bí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Láìsí ìsí pé wọ́n jọ di ọ̀kan, kò ní sí àǹfààní láti bímọ. Tí ìyapa bá ti wá wà nínú ìdílé, ìbẹ̀rẹ̀ ikú ọmọ ológo nìyẹn. Nítorí náà, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà nínú relationship kan lọ́wọ́lọ́wọ́, nínú ìdílé tí wàhálà àti ìdààmú ti ń ṣẹlẹ̀, tó dàbí wípé ọkọ ò fẹ́ gbọ́ taya mọ́, aya ò fẹ́ gbọ́ tọkọ mọ́, tó lè fẹ́ mú ìpínyà wá, tó lè fẹ́ mú kí ilé dàrú lójijì, lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀. Lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀. Ẹ gbọ́ sà, tí ìyapa bá ti wà láàrin ọkọ àti aya, ara ìbẹ̀rẹ̀ ìṣubú àti ikú ọmọ ológo ni sà. Eléyìí wá jẹ́ nǹkan àkọ́kọ́ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ rí wípé ìyá Mohbad, ó jẹ́ ẹni tí jẹ́ pé tí èèyàn bá wo ohun tó ṣẹlẹ̀ nínú ilé wọn, ọ̀rọ̀ yẹn ó jẹ́ ọ̀rọ̀ kàyéfì síyàn nípa ọ̀rọ̀ bí ìdílé ṣe rí, torí ọmọ fún ara ẹ̀ gan sọ wípé ẹ ó kọ́ nínú orin, ó ní iye ọdún tóun ò fi rí ìyá òun. Kò sì sísà, kò sí bí bàbá ṣe wà kẹ́rìn tó nílé ayé tá a wà yìí, tí ò bá ti sí ìyá ń bẹ̀, àwọn àlàfo kan máa ń ṣòfò nínú ayé ọmọ, pàápàá jùlọ nínú ayé ọmọ ológo, nítorí pé kódà kí obìnrin má mọ̀ ọ́n ṣe tó ọkọ, kò sí ààyè wípé àṣẹ abiyamọ yóò sì máa wà ní orí ọmọ yẹn tí ò fi ní jó ṣiṣẹ́ gbé, tí ò fi ní jó lọ kó sínú pàkúté ogun. Ikú tó ń pa ọmọ ológo ní rèwerèwe. Ẹ gbọ́ mi sà, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lórí social media táwọn oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀. Ẹ lómi à sọ pé ìyá Mohbad yẹn kò yẹ kó sọ bẹ́ẹ̀, báwo ló ṣe máa ní kan sáré lọ sí, báwo ló ṣe máa ní ẹ kò tiẹ̀ fẹ́ Rárá, ìyá Mohbad ní kan sáré lọ sin ọmọ, bàbá Mohbad lòun wá justice.
Ẹ̀mí bàbá Mohbad lẹ sọ. Ẹ ok, pé kí wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti wú òkú ẹ̀ yìí lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Lẹ́yìn ìgbà tí wọ́n ti wú òkú báyìí, àwọn èèyàn wá ń rí ìyá Mohbad bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n sì mọ̀ pé àwọn àṣẹ kan wà lára abiyamọ tó wà lára ìyá Mohbad tó ń tì ìyá Mohbad láti ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn. Ojú lásán làwọn fi ń wo ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n téèyàn bá wo ọ̀rọ̀ yẹn nínú ẹ̀mí, èèyàn ò rí pé nǹkan kan wà ń bẹ̀. Ohun ìbànújẹ́ ni kí òbí kí ọmọ ó kú, kí màjèsì ó kú lójú ìyá rẹ̀. Ohun ìbànújẹ́ ni sà. Kò sí obìnrin gidi tó jẹ́ abiyamọ tí ò ní ronú ìgbà tí ọmọ bẹ̀rẹ̀ sí ní ta kúlúkúlú, ńgbà tó ọmọ bẹ̀rẹ̀ sí ní láti orí omi tó di ẹ̀jẹ̀, láti ibi ẹ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní di ẹran díẹ̀díẹ̀, láti ibi ẹran tó wá bẹ̀rẹ̀ sí ní ní egungun àti gbogbo tó yẹ kó ní nínú ara ẹ̀, tó fi jẹ́ pé kò sí aláboyún gbà mí ẹ̀rí aláboyún kò máa rúnjú pọ̀, yóò ro gbogbo ẹ̀ papọ̀. Kírú abiyamọ yẹn wá sì gbọ́ pé ọmọ òun tó jẹ́ ọmọ ológo kan ṣoṣo nínú ìdílé, kó jẹ́ pé òun ni ó ṣíwọ́ ọṣẹ́, tó sì jẹ́ pé òun ni wọ́n wá ń tì ń gbéra káàkiri láì tí tì í bọ́lẹ̀. Ìdí nìyẹn táwọn èèyàn fi máa ń gbàdúrà kan pé ẹrù tí abiyamọ kì í tú wò, kọ́lọ́run má jẹ́ kán gbé káwa mọ́lé.
Sà, prayer point yẹn, àwa tún máa ń yí padà. Ìgbà míì wà, alábíamọ lè tu wò torí yóò fẹ́ wò pé ṣòkò ọmọ òun ni àbí kì í ṣòkò ọmọ òun. Ẹrù tí alábíamọ máa ń tú ti máa ń bú sẹ́kún, kọ́lọ́ má jẹ́ kán gbé káwa mọ́lé ni.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin abiyamọ, mo pàṣẹ láti òní lọ, ẹrù tẹ́ máa tú wò lórí ọmọ tẹ́ máa bú sẹ́kún, lórúkọ Jésù, wọn ò ní gbé ka yín mọ́lé. Ẹ gbọ́ mi sà, bàbá Mohbad lòun wá justice ẹ pé ọyọ ọdún tó bá tó gbà lòun ó tó gbà kan lọ sin ọmọ padà. Ìyá Mohbad ní kán tètè lọ bò mọ́lẹ̀. Ẹ rí i pé ibi tí nǹkan kan yìí ti ń ṣẹlẹ̀, ó jẹ́ nǹkan tí ò dáa, nítorí pé kódà gan Ó ti contradict.
Contradiction.
Ẹ ṣe sà.
Ó ń takora.
Mi mọ Yorùbá. Ó ti takora. Ẹ ṣe, òun ni mo fẹ́ sọ, ó ti takora. Bíbélì sì sọ pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ó ní nínú ẹ̀ ní àwọn alàgbà ti nínú ẹ̀rí rere. Nígbà tí òbí tó ìyá tó jẹ́ pé ara ẹ̀ ní ọmọ yẹn ti jáde, tó ní dandan kan sí ọmọ ní kíákíá.
Conflict wà ní interest wọn.
Conflict ti wà ní interest wọn. Òun ló fà á tó fi dàbí pé gbogbo justice tán ṣì ń wá sà, àtọ́ àbá gbàdúrà mi ní parọ́ fún yín sà, àti rí justice máa le. Òótọ́ ọ̀rọ̀ mo dẹ̀ sọ yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Tán bá gbàdúrà àbí tí wọn ò bá fohùn fẹnu papọ̀ sọ́nà kan, fohùn ṣọ̀kan.
Oh. Òun náà ni. Nínú when we have agreement, we can be able to pray. Tí ò bá tí ì sí agreement, kò lè sí àdúrà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n pẹ̀lú pé contradiction náà wà, ẹni tó lòun fẹ́ tí ò bá tún gbàdúrà nínú contradiction náà, Ọlọ́run lè tún gbàdúrà wọn. Ṣùgbọ́n táwọn bá múra láti gbàdúrà lé lórí sà, gbogbo bí olúkálukú ṣe ń sọ náà ni wọ́n máa sọ títí títí títí, a kò gbọ́ pé àgbọ̀n kankan mọ́, torí pé àwọn tó ń sọ náà, tó bá jẹ́ pé 100 ni wọ́n tẹ́lẹ̀, nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ti ń dínkù sà. Tó bá máa yá, wọ́n á tún máa dínkù. Tó bá máa yá, wọ́n á tún máa dínkù. Tó bá máa yá, wọ́n á tún máa dínkù. Ó ṣeé ṣe kó jẹ́ pé olúkálukú náà ó ti mú nǹkan mẹ́gbọ̀n.
Wípé ọ̀rọ̀ Mohbad o, justice Mohbad, pé yóò tutù lára ẹ̀hún yẹn láìpẹ́.
Ó tó bá pẹ́ jù tí wọn ò bá tètè rí, torí pé nǹkan tèmi rí ni pé kò tí ì sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ láti tètè rí justice báyìí.
Ìdájọ́ òdodo yẹn ò tí ì dájú.
Kò tí ì dájú sà, àyàfi tí wọ́n bá lè fohùn ṣọ̀kan tàbí kí wọ́n gbàdúrà fẹ́ni tó ń wá justice. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí nǹkan tó wá jẹ́ ikú tó máa ń tètè pa ọmọ ológo sà? Ah, òun ni ìran.
Ìran.
Ẹ.
Ṣé vision?
Ìfisàn, ìran.
Kọ́mọ ríran sí yàn.
Bẹ́ẹ̀ ni. Ah, mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ sà, nílẹ̀ Yorùbá, wọ́n máa ní nǹkan tó bá ní jẹ má fi run mú. Ọ̀pọ̀lọpọ̀ ń wá ìran, ṣùgbọ́n wọn ready àti gbé ìgbésẹ̀. Ìdí nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ agbára kan wà tó máa ń tẹ̀lé ìran sà.
Pé vision rírí.
Ó mo pàṣẹ sínú ayé ìwọ tó ń ṣàmì, gbogbo ìran òdì àtàlá òdì tó lòun ó ṣẹ̀mọ́ lọ́ra lára tipátipá, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kò yí dànù.
Àmín.
Ẹ gbọ́ mi sà, agbára kan wà tó máa ń tẹ̀lé ìran. Ó dáa láti gbọ́ ìran. Màmá kan pè mí lọ́jọ́ kan, ó ní, "Daddy, ẹ jọ̀ọ́, òun ti máa ń béèrè tipẹ́ lọ́dọ̀ àwọn wòlíì, wọn sọ fóun. Ẹ jọ̀ọ́, òun rí i pé wọ́n sọ fún yín, wọ́n sọ fáwọn lórí Yorùbá Gidi wípé Ọlọ́run fún yín lẹ́bùn gan láti máa ríran. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wádìí. Ẹ jọ̀ọ́, kínní kan." Mo wá sọ fún wọn, mo ní àti bá yín wádìí kọ́ ni problem. Ǹjẹ́ tí n bá ṣàlàyé orísun ogun yín fún yín àti àwọn nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ iwájú, ǹjẹ́ ẹ ti ṣetán, ẹ ti múra láti gbàdúrà kí nǹkan yẹn má bàa ṣẹlẹ̀ àti pé kí ìran rere yẹn lè ṣẹ?
Ìgbésẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀lọpọ̀ ń wá ìran, ṣùgbọ́n wọn ń gbégbèsè. Òun dẹ̀ ló ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ abiyamọ. Ẹ wo sà, lórí ọ̀rọ̀ Mohbad sà, ìyá rẹ̀ fúnra rẹ̀ náà ni o, ó ní wọ́n jíṣẹ́ fáwọn lórí ẹ̀ wípé kán ṣe ìràpadà. Bí mo ṣe gbọ́, wọ́n ní pé wọ́n ní kán mú aṣọ tó ti làágùn sí wá láti ṣe ìràpadà. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní ọ̀rọ̀ máa padà jáde lẹ́yìn, wọ́n ní ìyá Mohbad jẹ́ kó yé wa, àbáwọn tán ṣàṣọ wípé aṣọ tí ò tí ì wọ̀rí lọ́mú lọ ṣèràpadà, kì í ṣàwọn náà sà. Agbára kan tó ti ìran yẹn pé dandan kí ìran bí yẹn lè ṣẹ, òun ló fà á tí wọ́n fi lè ṣe ẹ̀tọ́ wọn lórí ìran tán rí.
Àwọn ipá àti agbára òkùnkùn kan, Bíbélì sọ, ó ní kì í ṣe ẹran ara là ń bá jìjàkadì, bí ò ṣe àwọn aláṣẹ, àwọn ìjọba àti ìjòyè, àwọn ọlọ́lá bí òkùnkùn, àwọn là ń bá jìjàkadì. Ẹni tó gbọ́ àwọn agbára òkùnkùn tí wọ́n gbọ́ pé wọ́n sọ ìran pé èèyàn máa kú fún èèyàn, wọ́n ti dúró tì pé dandan ni kíran yẹn ó ṣẹ. Àwọn agbára òkùnkùn kan tí wọ́n gbọ́ pé wọ́n sọ ìran ògo fún yàn pé wàá rógo lò lọ́jọ́ báyìí, wọ́n ti dúró pé ìran yẹn ò gbọ́dọ̀ ṣẹ. Ó wá kù sọ́wọ́ ẹ̀ tá a sọ̀rọ̀ fún. Ìdí rèé tí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ sà, ìran tẹ́ ẹ bá máa sọ, tẹ́ ẹ bá ti mọ̀ pé agbára òkùnkùn kò ní í jẹ́ kán lè ṣe èyí tó yẹ kán ṣe, ẹ jọ̀ọ́ sà, ẹ má sọ mọ́, torí pé ó pọ̀ lọ́pọ̀ nínú ikú tó ń pa àwọn ọmọ ológun ní rèwerèwe. Ẹ̀yin náà wò ó, èyí tí a tún gbọ́ lẹ́yìn ìgbà tí Sisi Quadri ṣaláìsí tó ṣíwọ́ ọṣẹ́. A gbọ́ wípé wọ́n ní pé wọ́n ti sọ fún arákùnrin wípé kò gbọ́dọ̀ ṣeré débi ní pé kò gbọ́dọ̀ kú nínú eré, wípé kó ṣọ́ra láti ṣe bẹ́ẹ̀. Wọ́n lòun náà dẹ̀ ti sọ́rí nínú ìfọ̀rọ̀wérọ̀ interview tí àwọn oníròyìn náà fi wá lẹ́nu wò pé látijọ́ ta tiẹ̀ tí ń wò yín Sisi Quadri, kí ló dé àṣeré kárípẹ́ kúnú eré rí? Wọ́n ló sọ pé òun ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sà, ìjọ tí wọ́n ní eré tó ṣe tó kú nínú ẹ̀, ọjọ́ tó fíìmù yẹn jáde, ọjọ́ náà ló jáde láyé sà. Kí wá ló dé sà? Kí wá láǹfààní ìran tó ti gbọ́ àti Mohbad àti Sisi Quadri? Kí láǹfààní ìran tán gbọ́ pé wọ́n máa kú tàbí pé nǹkan máa ṣe wọ́n tó padà ṣẹ nígbà tí wọ́n lè mójútó? Mo pàṣẹ, ẹnìkan máa ṣàmì, ogun ilé bàbá tó ní dandan kíran bí ó ṣẹlẹ̀ ọ lórí, ogun ilé ìyá tó ní dandan kíran bí ó ṣẹlẹ̀ ọ lórí, lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, gbogbo ìran bí tó ní kẹ́ ẹ sunkún lórí ọmọ, gbogbo ìran bí tó ní kẹ́ ẹ dààmú lórí ọmọ, lórúkọ Jésù, Ọlọ́run máa yí dànù. Ìdí rèé, gbogbo ẹ̀yin abiyamọ, mo fi eléyìí, mo fi ń bẹ̀ yín, mo fi ń rọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn abiyamọ, wọ́n ní káwọn pe wòlíì, jẹ́ káwọn ṣáà pe wòlíì. Wòlíì àbá jíṣẹ́ fún wọn pé màmá, nǹkan báyìí, nǹkan báyìí, gbàdúrà báyìí lórí ọmọ yín, ní ó bá sọ pé òun máa pè yín lọ́la, kò ní padà pè mọ́. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní bí ọ̀run àti ayé ń kọjá lọ, ó ní kínkínní nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ.
Ìyẹn tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó tọ̀dọ̀ Olúwa wá.
Bẹ́ẹ̀ ni sà, òun náà ni. Ẹ wá máa gbọ́ sà, ṣe fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀? Gbogbo ọ̀rọ̀ tí ó bá ti tẹnu ẹni tó pe rẹ̀ ní wòlíì jáde, tó bá ti fi Olúwa sí, ó ti di tọlọ́hun. Bẹ́ẹ̀ ni sà, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín sà.
Ẹlòmíì àmọ́ máa jáde bíi wòlíì tí ó sọ nǹkan tó yẹ pé Ọlọ́run kọ́ ló sọ, ọkàn ẹ̀ ló ń sọ.
Ẹ ṣé sà. Ìdí nìyẹn tó wọ́n fi sọ pé tó o bá ti ṣetán, má ṣe ìṣepò ṣetán láti gbọ́ ìran. Ìdí ni pé wèrè a máa sọ̀rọ̀ fún yàn, a máa rí bẹ́ẹ̀. So tó bá túmọ̀ sí pé ẹni tó rò lọ́kàn náà tó bá ti fi sọ, àdàbí tí ò bá ti forúkọ Ọlọ́run kún lókù. Ẹ̀gbọ́n tí Bíbélì sọ ni, ó ló gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Wá ní ẹnìkan fake ni. Ah, má wo ọ̀rọ̀ tó sọ̀ràn.
Olórin kan náà dẹ̀ tún kọrin, ó ní wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ o.
Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Wo ẹni tó kọ́ lórin sà, òun ló mọ iye ibi tó gbàdúrà dé kó tó lè sọ bẹ́ẹ̀.
Ó ní mo ti jìyà púpọ̀ púpọ̀ o kó tó yé mi, bóun ènìyàn kì í ṣohun Ọlọ́run mi. Bàbá tó dá mi tó sì tún fún rere kẹ́mi yóò wá ṣe pàṣẹ kí n kú o làlá ìrògòlò.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yóò dùn lóòótọ́. Òun ní ẹgbọ́n nǹkan tóun náà sọ. Tí èèyàn ò bá, ìdí nìyẹn tó máa sọ pé aládùá ojú àríran lọ. Ẹgbọ́n Yorùbá yẹn sà, aládùá ojú àríran lọ. Wọ́n jíṣẹ́ fún ọ pé kò ṣe nǹkan òní, tó bá dọ̀la wàá máa ṣe, tó bá dọ̀tún la wàá máa ṣe. Ó mọ̀ wípé tó o bá tètè gbégbèsè yẹn sà, ìran yẹn máa ṣẹ. Tó bá jẹ́ bí ni, tó bá jẹ́ pé ire ni, wọ́n ní jó ṣẹ. So ẹni tó sọ fún yín pé kíyèsí ẹ ọ̀rọ̀ tí wòlíì sọ pọ́lọ́run kọ́ ló sọ, ẹni yẹn ó mọ ìwọ mọ ó mọ àdúrà tó ti fi jẹ tẹ́lẹ̀ ẹkùn tiẹ̀ tó fi sọ bẹ́ẹ̀. Ó better ẹ gbọ́ ní sà, ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Gbogbo ohun téèyàn bá ti sọ jáde, tó bá ti fi orúkọ Ọlọ́run sí, ẹ gbọ́ mi sà, is either fake, is either real, ó ṣeé ṣe kó ṣẹ. Ó better ìwọ ni kó múra láti jẹ́ aládùá, kó jẹ́ ẹni tí máa ń gbọ́ràn, tí máa ń ṣe.
Torí ọ̀tọ̀ ni kéèyàn gbọ́, ọ̀tọ̀ ni kéèyàn lè ṣe. Ẹ gbọ́ mi sà, ó dà sà, ìyá kan ó pè mí. Nígbà tó pè mí, mo jíṣẹ́ fún wọn, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mo rí. Ah, ó ní, "Daddy, ẹ ṣé sà." Ó dẹ̀ fúnra ara ẹ̀, ó dẹ̀ ka iye ọmọ tó bí fún mi. Ẹ máa gbọ́ o, message mi, ó confirm ẹ̀ pé lóòótọ́ ni. Ó wá ka iye ọmọ tó bí fún mi, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé tó ṣe léèrè, ètò ṣe léèrè, ètò ṣe léèrè, eléyìí ṣe kinní kan, eléyìí ṣe kinní kan. Ó dáa, mo wá sọ fún un, mo ní nǹkan táyé Ọlọ́run bá mi sọ, Olúwa ní ká tètè gbégbèsè lórí ẹnì kíákíá, ká tètè gbàdúrà lórí ẹ̀. Ẹ believe pé nígbà tí mo máa sọ̀rọ̀, ìyá, ìgbà wo la máa bẹ̀rẹ̀ àdúrà? Wọ́n náà máa get back sí mi. Nígbà tí màá padà fi wòyá, mi ò bá yà mọ́ lórí WhatsApp line mi, ìyá ti lọ. Mo á rẹ́rìn, mo ní eré náà dẹ̀ pé ọ̀rọ̀ tó jáde látẹnu mi, eré náà dẹ̀ pé tó bá wá yá tírù tí nǹkan bá ṣerú àwọn ọmọ yẹn, wọn ò ní mọ̀ pé ìyá yẹn gangan ní wà nǹkan tí ò yẹ kó wá káàkiri. Nígbà tó mọ̀ pé ò ṣetán láti gbàdúrà, kí ló ń da rẹ, kí ló ń da ara ẹ̀ láàmú sí, kí ló ń da wòlíì láàmú sí? Mo gbàdúrà, ẹni tó lè rí àmì ṣe, gbogbo ogun tó ní dandan àfi kó sunkún lọ́dún yìí, lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó ogun yẹn dànù. Lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó ogun yẹn dànù. Ẹ gbọ́ mi sà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ikú Mohbad, mẹ̀sáyà ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ, ṣùgbọ́n wọn ò mọ̀.
Lọ́nà wo?
Ah. Mo rí ìyá kan tó pè mí, ó ní, "Daddy," ó ní òun gbọ́ ọ̀rọ̀ Mohbad lọ́wọ́lọ́wọ́. Ó ní ẹ jọ̀ọ́, ó ní àwọn nǹkan kan wà tó yẹ kóun ṣe tóun ò dẹ̀ ṣe lórí àwọn ọmọ. Ó ní ṣùgbọ́n ṣé tóun bá sì ṣe báyìí, ṣé yóò sì bá a? Mo wá ní báwo ló ṣe jẹ́? Ó wá ní kí n máa wo. Ó ní òun gangan lòun láwọn àlá kan. Ó lóun wá pe ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ìránṣẹ́ Ọlọ́run yẹn wá ṣàlàyé fún pé, ah, irú àwọn àlá tẹ́ lábàáyé, ó ṣeé ṣe kó fa àkóbá fún ọmọ níjọ́ iwájú. Ẹ gbọ́ sà, arábìnrin yẹn wá ní ẹ ẹ̀rù ń bà òun ní òun lòún ṣe wò pé ẹ àwọn wòlíì yẹn kinní kan kinní kan, bóyá self interest ẹ̀ ló fi sọ bẹ́ẹ̀. Ó ní ẹ wò ó, daddy, ó ní ṣùgbọ́n nígbà tó wá sọ̀rọ̀ Mohbad tí òun wá gbọ́ pé wọ́n ní yẹ ẹ̀ sọ pé ó yẹ kó ṣèrà padà tí yẹ Ó ní iye òun wá sí.
Iye òun wá ṣí.
Ibẹ̀ lẹ̀mí Ọlọ́run ti sọ fún mi pé ǹjẹ́ mo mọ̀ pé ikú arákùnrin mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Ẹ rí pé ó pẹ́ báyìí, mi ò fẹ́ sọ, ṣùgbọ́n lára àwọn nǹkan tí mo rí dámú tí mo sì gba ìtọ́ni lórí ẹ̀, òun ló jẹ́ kémi náà láǹfààní láti sọ̀rọ̀. Olúwa sọ fún mi pé jẹ́ mo jẹ́ mọ̀ pé bí ó ṣe ṣe arábìnrin tó bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ létí tí wọ́n jí abiyamọ, ṣùgbọ́n síbẹ̀ náà àìyá àwọn abiyamọ kan ò tún tí ì ṣí láti jẹ́ kán mọ̀ pé gbogbo ọmọ tó bá ti tinú arábìnrin jáde, obìnrin jáde, o gbọ́dọ̀ mójútó ju gbogbo nǹkan lọ láyé àti ọ̀run. O gbọ́dọ̀ lè ṣe kí ni? O gbọ́dọ̀ lè mójútó.
Abiyamọ gbọ́dọ̀ máa ra gbogbo ràdà bọ́mọ ẹ̀ bájẹ́ ṣe ń ràdà bo.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni sà. Ọmọ tiẹ̀, ẹnìkan máa ṣàmì lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, gbogbo ogun tó lòun gba ọmọ pa lọ́wọ́ rẹ nínú ọdún yìí, lórúkọ Jésù tàbí lójijì, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀. Ẹlòmíín sà, abiyamọ tí abiyamọ pẹ́pẹ́yẹ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹlòmíì abiyamọ tiẹ̀ adìẹ ni. Ẹ rí wípé pẹ́pẹ́yẹ yóò da ọmọ síwájú, ṣùgbọ́n adìẹ yóò kọ́ ọmọ lẹ́yìn. Irú wọn ni mo ló ń pè fàdúà, tó jẹ́ pé fúnra rẹ̀ náà ló tó fẹnu ara ẹ̀ ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tá a dẹ̀ ládùúà báyìí lágbà tí mi padà rí wọn mọ́. Mo gbàdúà lẹ́ẹ̀kan sí i, tó bá lè ṣàmì, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí ayé yín, ẹ̀yin abiyamọ, tó ní dandan òun ò ní jẹ́ kẹ́ ẹ ní ìsinmi lórí ọmọ, lórúkọ Jésù, iná ọ̀run máa jó wọn dànù. Ẹ gbọ́ sà, Bíbélì sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe? Nígbà tí ìdílé bá wà tí ò bá ti sí ìfohùnṣọ̀kan, wàhálà oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ nínú ìdílé bẹ́ẹ̀. Àwọn ọmọ kan wà sà, tó jẹ́ pé ọ̀nà tó yẹ kéèyàn gbà tọ́ wọn, Téèyàn bá ti tọ́ wọn ní ọ̀nà tó yẹ kó gbà tọ́ wọn lásìkò, àwọn oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Bíbélì ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Ọmọ tẹ́ ẹ mọ̀ pé ó ti ń wu ìwàkiwà, ṣe mọ̀ pé ó yẹ kẹ́ ẹ tètè bójútó. Àìmọye àwọn tí Ọlọ́run ti gba iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹlòmíà pè mí, "Daddy, ah, òun suspect pé ọmọ yìí, àwọn ń rí i pé ìwà rẹ̀ yàtọ̀, àwọn wá aṣọ títí títí, àwọn rí i pé ó ti dẹni tí ń lo nǹkan tí ò yẹ kó máa lò." Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tí wọ́n á dẹ̀ pè á dẹ̀ jọ gbàdúrà, nǹkan á dẹ̀ yí padà. Yes, mo ti rẹ́ni tó yẹ pé ó padà wá bá ya ẹ̀ nígbà tá a gbàdúrà lórí ọmọ yẹn, tó wá bá yẹ tó ń sunkún, tó ní, "Mummy, please." Meanwhile, wọ́n ní ẹnìkan ládùúgbò tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé àwọn ọmọ under age ní country yẹn, tán bá ti gbé nǹkan tí ò tọ́ lé wọn lọ́wọ́ pé kán bá wọn ta àwọn nǹkan yẹn, ìjọba ò ní lè mú. Tán bá dẹ̀ mú wọn ní kà sí láti sọ pé a kàn fi ìyà jẹ wọ́n. Ní ẹni yẹn máa wá wá àwọn ọmọ káàkiri láti máa lò fi ta àwọn ọjà tí ò tọ́. Ó ní irú ọmọ ìyá yẹn náà wá kó sí lọ́wọ́, tí ìyá yẹn wá ń sáré káàkiri pé bòun ló ṣe fẹ́ bọ́. Irú ọmọ yẹn báyìí sí, tí ìyá yẹn ò bá tètè múra, irú ọmọ bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó náà wọnú ẹgbẹ́kẹ́gbẹ́ tó lè mú palára bá ògo ọmọ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi dàbí pé a gbọ́dọ̀ wà very very careful and vigilant tá a bá jẹ́ abiyamọ, ká má máa sá eré wípé ẹ ah, mo fẹ́ dogun ni, mo fẹ́ dọgbọ̀n ni, gbogbo nǹkan ẹ ọjà mi ni ò yá, eré ọjà bí ó ṣe yá nìkan ló ń sá, iṣẹ́ ni ò ṣe déédé, bí iṣẹ́ rẹ̀ ó ṣe ṣe déédé nìkan ló ń sá, mo nídìí ọkọ ọ̀rọ̀. Àwọn èyí tó bí sílẹ̀ gan, tó bá lè mójútó wọn, ó tó gbogbo nǹkan tó ń wá, ó dẹ̀ ju gbogbo nǹkan tó ń wá lọ. Ẹnìkan máa ṣàmì, mo pàṣẹ, májẹ̀mú tó ní dandan òun ò ní jẹ́ kó o ní sinmi lórí ọmọ, lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó dànù. Ẹ gbọ́ mi sà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí. Olúwa sọ fún mi pé kí n sọ fún wọn pé àsìkò ìtúsílẹ̀ wọn ti tó. Bẹ́ẹ̀ ni sà, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ náà wà, òun náà ti tójú bọ́ sà, tó dẹ̀ jẹ́ ọmọ ológo ni, ṣùgbọ́n tí wọn ò jẹ́ kó rógo yẹn náà lò nítorí irú ilé tó ti jáde. Bẹ́ẹ̀ ni sà, mo rí ẹni tó ti wọ 60 years, àtìgbà tó ti wà ní bíi 16, 17 years ló ti ń gbọ́ ìran ògo, ṣùgbọ́n wọn jẹ́ kí ìran ògo yẹn ṣẹ. Olúwa ní àwọn irú àwọn tó wà ní irú ipò báyìí, Olúwa ló ń fẹ́ tú wọn sílẹ̀, torí pé kò sí àǹfààní nínú kéèyàn fetí gbọ́ ìran kíran máa ṣẹ.
Ìyẹn ní ìran ire.
Ìran ire, nǹkan ìbànújẹ́ ni pé kí èèyàn fetí gbọ́ ìran ògo, kí ìran ògo yẹn má wá sí ìmúṣẹ. Nǹkan ìbànújẹ́ ni sà. Ẹni tó níran ògo níwájú sà, ṣùgbọ́n tó padà ń ṣerú ẹnì kejì, ẹ gbọ́ sà, bó o ló ṣe fẹ́ gbàgbọ́ pé òun tiẹ̀ pé lóòótọ́ ni ìran yẹn ó wà? Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ jẹ́ aládùá. Má jẹ́ ẹni tó ń wá ìran nìkan, jẹ́ ẹni tó lè gbàdúà, torí pé tó ìdí tó fi fẹ́ wá ìran náà ni pé kó lè gbàdúà. Nígbà tó bá wá gbọ́ràn tán, tó bá wá gbégbèsè lórí ẹ̀, kí wá láǹfààní ẹ̀? Ó dàbí ẹni tó jẹ́ pé ó kó nǹkan jọ, ó ń fọwọ́ ara ẹ̀ túká.
Bí ẹni tó tafà láti pa ẹran, ṣùgbọ́n tí kò tọ́ láti gbé ẹran.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀, bàbá wòlíì, fún àwọn àlàyé yín. Mo gbàgbọ́ pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí láǹfààní, pàápàá àwọn abiyamọ. Abiyamọ lè jọkùnrin, ó lè jóbìnrin. Ó sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó finú ṣoyún fún oṣù 9 tó bí ọmọ òun sáyé, ó ti ṣe wọ́n láǹfààní láti tún ta wọ́n jí nínú ṣíṣe àmójútó ọmọ. Ẹni kúkú ọ̀rọ̀ tẹ́ fẹ́ báwọn èèyàn sọ láti fi kádìí ètò yìí ńlẹ̀.
Ẹ ṣé sà. Ohun tí mo fẹ́ bá gbogbo èèyàn sọ òun náà ni pé Bíbélì ní ẹ wá ojú Olúwa nígbà tẹ́ ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Ọ̀rọ̀ nípa àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí la sọ. Ìwọ náà, kí ni nǹkan tẹ́ ń là kọjá? Kí ni ìdojúkọ yín? Àìmọye ọmọ ológo tó jẹ́ pé gbogbo iṣẹ́ tó ń ṣe, ìdí pé kó máa ná lórí ẹjọ́ náà ni ó ná sí. Ẹ jẹ́ á jọ gbàdúà. Bóyá ẹ̀yin wà ní ibì kan tí jẹ́ pé wọn ò fún yín nísinmi, bóyá ibi iṣẹ́ ni, bóyá nu ilé ni, ẹ jẹ́ á jọ gbàdúà papọ̀. Agbára Ọlọ́run sì wà síbẹ̀, ó sì ń ṣiṣẹ́ síbẹ̀. Bóyá ẹ̀yin tẹ̀ ń retí ìwé láti di ọmọ onílùú, ẹ jẹ́ á jọ gbàdúà. Ara àwọn ìpèníjà tọmọ ológo máa ń kojú náà ni, ẹ jẹ́ á jọ gbàdúà lé lórí.
Ẹ jẹ́ á jọ wá ojú Olúwa lé lórí.
Ẹ bá ń pe fóònù nọ́mbà táwọn èèyàn ó lè mọ pè yín sí, ẹ sì lè júwe ibi tí ilé ìjọsìn yín wà.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, tí a wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi máa bá mi sọ̀rọ̀, ó máa dára tí a lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà. Kẹ́ ẹ jẹ́ ká jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kí lórísun ogun tẹ̀ ń là kọjá, àti pé kí ni ọ̀nà àbáyọ sí ogun tẹ̀ ń là kọjá? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Ọlọ́run sì ń ṣiṣẹ́ bẹ́bẹ́. Ìwọ náà ní ìgbàgbọ́ wípé tá a bá ti jọ gbàdúrà papọ̀, ìṣẹ̀lẹ̀ yanu máa ṣẹlẹ̀, ẹ dẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o, Jésù Olúwa wa, àmín.
Ẹ ṣeun púpọ̀, bàbá wòlíì.
Ọlọ́run ṣeun.
Kí lórúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i?
Prophet Taiwo Ṣolóye, bàbá orí òkè àṣẹ àtagbára.
Ǹjẹ́ títí ìgbà míì tá a máa láǹfààní àti ìpàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ayọ̀ àti ìdùnnú láì pàdé láwọn àsìkò míì. Ire o.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí ní ilé-iṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúoúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ sọ́nà fún sahur àti iftar, àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti ilé iṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Ilé iṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan Náà. Ilé-iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi